Ṣe bá yín yìí, ó jẹ́ nǹkan tó ṣe mí ní kàyéfì, tó dẹ̀ bà mí nínú jẹ́. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ yín bí lára ó wà lára àwọn òṣèré jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè wa. Pé a wá bá yín báyìí, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé nírú ipò tẹ́ wà yìí, àti pé ṣé ẹ ti rí àwọn TAPMAN?
Àwọn ẹgbẹ́ wa.
Àwọn ẹgbẹ́ yín, kí dẹ̀ ni èsì wọn, kí ni response wọn?
Ẹ àkọ́kọ́ ń bọ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká lè tún dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi èèyàn bí mi onítọ́ orúkọ sí. Mo ti wà nínú àìsàn yìí sí iṣẹ́ stroke. Ó ti tó bí oṣù 6. Àìsàn dùbúlẹ̀ ò ní dé bá gbogbo wa lágbára lọ́wọ́.
Àmín o.
Mo approach àwọn ẹgbẹ́ wa, mo ń gbìyànjú, mo gbìyànjú, àmọ́ mo wá ń bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà.
Ẹ má ké sọ.
Mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà káàkiri kékeré òyìnbó, káàkiri àgbáyé, ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún mi. Mi ò lè jáde lọ ṣiṣẹ́. Lé gbọ̀ngàn wọn mi pẹ̀lú èèyàn àwọn tí wọ́n nífẹ̀ẹ́ nítorí oníkọ̀kọ̀ ọmọ mi ọmọ mi yẹn ló gba dókítà méjì fún mi. Ó dé lóye tí wọ́n gbà lọ́sẹ̀ẹ̀sẹ̀ lọ́wọ́ mi. Mi rè é padà bí ẹ̀rọ.
Ẹ pẹ̀lẹ́, má sunkún mọ́, má sunkún mọ́. Gbogbo àwọn ọmọ Nàìjíríà rẹ̀ á dìde sọ́rọ̀ yín. Ẹ pẹ̀lẹ́.
Àmì
Àwọn ọmọ yín wá ń kọ́ sà?
Àwọn ìwà lọ́dọ̀ mi, ọmọ ọmọ gbogbo wọn náà wà, wọn náà wà lọ́dọ̀.